Níṣẹ́ ni ariwo ńlá mà sọ tó gba gbogbo Nàìjíríà kan nígbà tí wọ́n tú àṣírí pé ọmọ gbajúmọ̀ pásítọ̀ nni tó jẹ́ alákòóso ìjọ tó tóbi jù Nàìjíríà, The Redeemed Christian Church of God, Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, ìyẹn Pásítọ̀ Adéolú Adébóyè, tí wọ́n lọ gba kọ́ńtíráàtì ojú ọ̀nà lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Kaduna, ṣùgbọ́n tán ní bó ṣe gba òbítíbitì owó bíi bílíọ̀nù 17 náírà, ₦17.26 billion, kò ṣiṣẹ́ ọ̀nà náà, ó sì kó owó ọ̀hún jẹ. Ẹ rántí wípé ìjọba ìpínlẹ̀ Kaduna báyìí lábẹ́ gómìnà Sani Uba, wọ́n ń ṣèwádìí àwọn ìjọba tó kógbá sílé, ìyún ìjọba Malam Nasiru El-Rufai, lórí àwọn owó tí wọ́n ló ná nínàkúnà, tó sì jẹ́ pé Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Kaduna, ìyẹn Kaduna State House of Assembly, àwọn ló ń ṣèwádìí ìjọba El-Rufai. Gbogbo àwọn kọ́ńtíráàtì àti iṣẹ́ ìjọba tí El-Rufai gbé jáde ní ìgbà tó wà ní ipò gómìnà fọdún 8 ìnílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kaduna náà ti ń tú yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ báyìí o, tó sì jẹ́ pé ní ìgbà tí wọ́n ń tú àwọn àṣírí náà, iná mà tú ìwé kan ọmọ pásítọ̀ Adébóyè, ìyẹn Pásítọ̀ Adéolú Adébóyè, tán lòun náà gba kọ́ńtíráàtì ọ̀nà nípasẹ̀ iléeṣẹ́ kan tó ń jẹ́ Ronches Global Resources PLC. Kódà a gbọ́ pé ọ̀tọ̀ ní iléeṣẹ́ tí El-Rufai kọ́kọ́ gbé ìjọba iṣẹ́ yìí fún ní bílíọ̀nù 8 náírà. A gbọ́ pé iṣẹ́ ojú ọ̀nà kìlómítà 8 ní ìlú Zaria ní ìpínlẹ̀ Kaduna ni, ṣùgbọ́n tí wọ́n ní ọmọ pásítọ̀ Adébóyè tóun àti ìyàwó ẹ̀ tọ́jọ́ wà níléeṣẹ́ Ronches Global Resources PLC, àwọn náà jọ gba iṣẹ́ náà, ìyẹn iṣẹ́ ìjọba, tó sì ní bílíọ̀nù 17 náírà, ₦17.26 billion, ni wọ́n gba kọ́ńtíráàtì náà. Ṣùgbọ́n tán ní kàkà kí ọmọ pásítọ̀ Adébóyè ṣiṣẹ́ ọ̀nà ẹni ṣe ló máa náwó jẹ tí kò ṣiṣẹ́ rárá àti rárá. Ǹjẹ́ ń bo aláṣírí ti tú? Pàápàá ìwé ìròyìn orí ẹ̀rọ ayélujára Sahara Reporters tó tú ọ̀rọ̀ náà jáde ńgbà tó ní àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kaduna tó fẹ́ tú àṣírí ọmọ pásítọ̀ Adébóyè síta, ibi tí àwọn Sahara Reporters ti wá rí ìròyìn tán là mọ́lẹ̀ tó di ariwo báyìí, ìní bí àṣírí ṣe tú pé ọmọ pásítọ̀ Adébóyè ó ti gba ilé ẹjọ́ lọ ní ìpínlẹ̀ Èkó pé kájọ ká bá wọn dá àjọ EFCC àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Kaduna lọ́wọ́ kò pé wọn gbọ́dọ̀ ránṣẹ́ pé òun tàbí ká gbé òun o lórí ìwádìí tí wọ́n ń ṣe lọ́wọ́. Látìgbà tí àṣírí ti tú síta làwọn ẹ̀ máa ti ń kọ́ ha. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé àbí nítorí ọmọ pásítọ̀ Adébóyè ni bàbá náà ṣe ṣàbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Kaduna, ìyẹn gómìnà Sani Uba, lọ́sẹ̀ tó kọjá, tí bàbá náà ṣe ń sọ pé àwọn olóṣèlú Nàìjíríà ń gbìyànjú káwọn èèyàn máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Wọn ní ó jọ gàtẹ́ kò jọ kàjé, ó ń fẹsẹ̀ méjì tìrò. Wọn láwọn ṣẹ̀ṣẹ̀ ń rí ìdí tí pásítọ̀ Adébóyè ṣe ṣàbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Kaduna àti tó tún fi sọrú ọ̀rọ̀ tó ń sọ náà. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ ẹ̀ ṣe wá ń jà rìnrìn tó wá di pé pásítọ̀ Adéolú tún lọ ń gba ilé ẹjọ́ lọ pé kẹjọ ọkàn má jẹ́ kán gbé òun, ìlọ̀rọ̀ mà ti di ariwo, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, Pásítọ̀ Adéolú, Pásítọ̀ Enoch Adébóyè bàbẹ́ ẹ̀ àti ìjọ Rìdíìmù wọn tí sọ̀rọ̀ tàbí fọ̀rọ̀ síta lórí ẹ̀.